Nígbà téèyàn kú ta ìkú tí wọn ò ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu tó lè sọ, o ò ní message rẹ̀ tó lè mú lára ẹni tó kú, o ò ní ọ̀rọ̀ tó lè bá àwọn èèyàn sọ látara ìgbà tẹ́ni yìí fi ayé sílẹ̀ ju pé kó má ṣàdúà fún. O ò gbé Islam dání, o ò ní Islam lára.
A lè ṣàdúà fún Murphy Àfọlábí, so nítorí ìdí kan sí kejì. So àkọ́kọ́, nínú fíìmù tí ń ṣe, yàtọ̀ sí pé àwọn fíìmù tí wọ́n act ní ilẹ̀ Yorùbá wa yìí, ó ní àwọn muharramat, ó láwọn nǹkan ìwọ̀ nínú lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí yẹn, so ó tún wá ní ẹbọ nínú tó já sí wípé yóò ṣòro kẹ́ ẹ rí onífíìmù kan ó má jìn sínú ẹbọ yẹn. So
Ìjẹ́ èèyàn ara tiẹ̀ àìlẹ́kọ̀ọ́ ló fẹ́ fi ba Islam lójú jẹ́. Ẹ jẹ́ mùsùlùmí, pàápàá jùlọ àwa tó já sí pé à ń lo ayé, ká má gbàgbé pé ayé ń padà bọ̀ wá lo gbogbo wa náà o. Àwa mùsùlùmí, àwọn kan wà tí wọ́n ń ba Islam lójú jẹ́, tí wọ́n dẹ̀ rò pé àwọn gangan làwọn ń tún ojú Islam ṣe. Àwọn ni wọ́n wá ń fún irú àwọn kan láàyè náà, ń fúnrú àwọn kan láǹfààní. Àwọn ọ̀pọ̀lọ́ tí ò tiẹ̀ yé ẹyin, tí ò ní ẹyin débi pé ó fẹ́ máa ṣẹ́gìrì sí Islam lára. Nígbà téèyàn kú ta ìkú tí wọn ò ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu tó lè sọ, o ò ní message rẹ̀ tó lè mú lára ẹni tó kú, o ò ní ọ̀rọ̀ tó lè bá àwọn èèyàn sọ látara ìgbà tẹ́ni yìí fi ayé sílẹ̀ ju pé kó má ṣàdúà fún. O ò gbé Islam dání, o ò ní Islam lára. Ìjẹ́ èèyàn ara tiẹ̀ àìlẹ́kọ̀ọ́ ló fẹ́ fi ba Islam lójú jẹ́, torí pé irú yín yìí làwọn èèyàn ń rí tí wọ́n wá rò pé nǹkan tí Islam kọ́ yín lẹ̀ ń ṣe. Níjọ́ tí àwọn èèyàn ti wá ń rí akatakítí yín, àìbìkítà yín, àìní ìfẹ́ ọmọlàkejì lára, àìmọ̀ ẹ̀sìn yàtọ̀ sí ìfẹ́nú titi yín, wọ́n wá fi ń attack Islam. Níjọ́ tí wọ́n ti ń wá attack Islam nísìn, ẹ rí fídíò ẹyọ kan mi ò wò rí tẹ́ ẹ fi la àlàyé ọ̀rọ̀ nípa Islam, bíi kẹ́ máa ṣépè padà fún wọn, bíi kẹ́ máa bú èébú padà fún wọn. Ẹ̀yin náà dẹ̀ lẹ dá gbogbo ẹ̀ lẹ̀ látara rúwà báyìí táwọn yẹn ò rí ẹwà Islam lára yín ni.
Ẹ̀yin oníjàgídíjàgan, ṣe ti gbọ́ abẹ́ ti gbọ́? Torí tó bá jẹ́ àlà sọ̀rọ̀ ń sìn yẹn, máa ní à ń bú mùsùlùmí, à ń bú Islam, ṣùgbọ́n inú wa dùn tó jẹ́ wípé ọ̀nà àwọn àfa Islam náà ló dá arákùnrin tó ní Islam ò gbọ́dọ̀ gbàdúrà sí olóògbé Murphy Àfọlábí tó ṣaláìsí láìpẹ́ yìí. Ṣùgbọ́n inú mi dùn, ayọ̀ mi kún fún ìdáhùn tó tọ́ tí àáfàá yìí bá wa dá wọn lóhùn. Eléyìí máa send signal sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí tó jẹ́ pé gbogbo àáfàá lẹ́ ń tẹ̀lé. Ẹ bá ti di orí tàbí tó ti nírùngbọ̀n, ẹ máa rò pé ẹ wo bọ̀bọ̀ àáfàá yẹn bó ṣe fine, ẹ rò pé bóyá ọpọlọ gidi wà lórí ẹ̀ ni. I'm sorry to say. Ṣùgbọ́n kàkà tí a máa fi bẹ́ẹ̀ lọ àtẹ́lu ẹ̀sìn ẹ lódìdí tá a máa ní mùsùlùmí ò dáa, ẹ má jẹ́ á sọ bẹ́ẹ̀ mọ́. Tá a bá ní Kristẹni ò dáa, ẹ má jẹ́ á sọ bẹ́ẹ̀ mọ́. Tá a máa ní ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ò dáa, ẹ má jẹ́ á sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn tí ò dánú wọn la máa yọ. Ó kàn dàbí kán máa ní Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Nàìjíríà dáa. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà dáa ju àwọn ìlú mi lọ nílùú òyìnbó, ṣùgbọ́n àwọn leader abẹ ni ò dáa. Ẹ jẹ́ á máa yànnàná ẹ̀ títí títí tá a máa fi get it right. Ẹ má jẹ́ kí ẹ̀sìn dá wàhálà lẹ̀ láàrin wa. Inú mi dùn fún ìdáhùn yẹn torí kò sí kí ni a tún fẹ́ sọ mọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n ti bá wa dá lówó. Kàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ti fi ọ̀rọ̀ yẹn sí lọ́nà táwọn kan náà ń gbèsè lẹ́yìn. Ṣùgbọ́n mo jẹ́rìí àwọn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo tán mú òótọ́.
tó jẹ́ pé wọ́n dẹ̀ mọ, wọ́n mọ onions wọn when it comes to Quran and ká máa teach ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kan ń ṣe téèyàn kàn déédéé máa gbé jáde síta torí pé Facebook ti free, tó kàn déédéé wá máa sọ èròǹgbà ẹ tó yàtọ̀ sí ti mùsùlùmí, ti Islam. Àwọn tó ń ba Islam lójú jẹ́ lélẹ́yìí, ẹ lọ ṣọ́ra fún wọn, torí ẹ̀ láyé ń sọ fún yín, àwa Kìrìsìtẹ́nì ti gbọ́n jù yín lọ. Ní tabataba ní ká wò ó ní eré abẹ yẹn, àti gbọ́n jù yín lọ, torí wọ́n ti dá wa ṣìbò ṣìbò ṣìbá ṣìbò so ọ̀pọ̀lọpọ̀ wa ń sìn àti já kútúkútú. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà ẹ lọ já, ẹ má gọra yín, ẹ má gọra yín o. Ó yẹ ṣaláìsí tí ò tí ì tó ọjọ́ 7, ó ti ń sọ pé ẹ kinní kan ṣe kinní kan, àwọn ó tún wá máa give reason. Kò ń ṣe reason pé bóyá láwo ni. Tó bá já láwo ni, gbogbo alámọ̀ wípé yes, right ẹ̀sìn tó bá ń ṣe ló máa sín. Kí wàá ní tiẹ̀ láti jáde láti fi ṣe sánà ní ẹni tó ti kú? Kí ni tiẹ̀ láti jáde? Even kó má jẹ́ mùsùlùmí, kó jáláwo ni, ṣùgbọ́n o ò tún lò yẹn, o wá ń lo wípé ẹ nítorí pé ó ń ṣeré ìtàgé, ah, nítorí pé ó ń ṣeré ìtàgé ẹ tó ń act àjẹ́, tó ń act èmèrè, tó ń act, ó ní làákàyè. Mo sorry láti sọ bẹ́ẹ̀, ẹ kò làákàyè ẹ, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n àwọn tí wọ́n jù ẹ lọ nínú ẹ̀sìn náà ti bá wa dá ẹ lóhùn yẹn. Ìdí táwa náà tún fi, mi ò tiẹ̀ fẹ́ ṣe fídíò lórí ẹ̀ mọ́, torí inú mi dùn nígbà tí mo rí fídíò yìí. Ṣùgbọ́n tá a bá ṣe fídíò lórí ẹ̀, táwa náà ò bá tún fídíò ṣe, torí àwa la ṣe fídíò lórí ìgbà tó ń sọ wípé mùsùlùmí ò lè gbàdúrà sí olóògbé lára nítorí pé ó ṣeré kínní. Àwa la máa tún wá mú wá sí ojú ìwòran àwọn èèyàn wípé ẹ wá o, ìyẹn kàn sọ tiẹ̀ ní o. Tẹ́ bá ti ń ṣe damage, àwọn tó bá ti ń ṣe damage control náà, a máa mú wá, torí yẹn gan, ibẹ̀ yẹn gangan lẹ̀kọ́ wà. Kò sẹ́kọ̀ọ́ nínú tiẹ̀ yẹn. Tá a bá pín tiẹ̀ yẹn jáde káwọn èèyàn rí, a ní rírú ìdáhùn tó tọ́ tá a rí. Ṣé ti rí iṣẹ́ tí àwọn kìnìún yẹn ń ṣe báyìí? Nígbà táwọn náà máa pín jáde, a béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dá ọ̀gbẹ́ni lóhùn o, ṣé n tó tọ́ ló sọ yìí lásìkò yìí àti ìdí tó fi sọ? Wọ́n dẹ̀ jáde, wọ́n bá wa fèsì ọ̀rọ̀ tó tọ́ fún ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń gbọ́. Ẹ ṣé o, ẹ̀yin àfáà wa tí ẹ fi oúnjẹ àtowó tẹ́ ẹ fi ba ẹnu jẹ́. Irú àwọn yìí lóòótọ́ ló jẹ́ kán máa sọ̀rọ̀ sí mùsùlùmí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ yé, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ sí mùsùlùmí mọ́. Ṣó ti yé yín? Lóòótọ́ ẹ̀sìn tán mú wá láti kinní ni, foreign ẹ̀sìn ni, àti Christian àti mùsùlùmí, kò sí kankan tó jẹ́ tiwa ń bẹ̀, wọ́n mú wá fún wa ni. Mo rò pé ìdí ẹ̀rí tọ́pọ̀lọpọ̀ àwa tá à ń ṣẹ̀sìn tá a fi ń ṣe mistake, torí tí ò bá ti jẹ́ téèyàn téèyàn ń kọ́, èèyàn máa ṣe mistake ń díẹ̀ ni. Àwọn tó ní nǹkan gan-an, ẹ wo orúhun tó ṣẹlẹ̀ ń sìn ọ̀rọ̀ yìí, ẹ̀yin mùsùlùmí, ẹ sì máa bá wa tàn mọ́lẹ̀ sí o lọ́rọ̀ ti Kàábà tán lókùúta náà wọ́n ń forí balẹ̀ fún. Ṣé lóòótọ́ ni? Àwọn kan ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n afẹ́kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí, torí ẹ̀yin náà lẹ́ní àwọn tó ń ṣẹbọ tó ń forí balẹ̀ fún gi fọ́pẹ̀ fókúta ní Nàìjíríà ń bí tó jẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣe ẹ náà ń ṣẹbọ ni. Kàábà, wọ́n ní òkúta ló wà nínú ẹ̀ àti góòdù àti nǹkan kan. Wọ́n ṣàlàyé ẹ̀ síbẹ̀. Ẹ bá Google ẹ̀ ń sìn, ẹ bá wò ẹ̀ ń bẹ. Ìgbà kan wọ́n náà tiẹ̀ náà jí lọ, ṣùgbọ́n àwa ò ní sí nínú àwọn tó máa bú Islam pé ẹ kinní kan kinní kan. Ẹ bá wa ṣàlàyé kí náà ń ṣe, kí ló wà nù Kàábà, kí náà ń ṣe ń bẹ̀, kí lẹ̀ ń forí balẹ̀ fún ní Kàábà? Tó rà mọ̀ pé mùsùlùmí náà máa ń forí balẹ̀. Tá bá tiẹ̀ rí mùsùlùmí òdodo, gbogbo orí wọn láàrin báyìí ó máa dúdú ni. So ẹ bá wa ṣàlàyé. Ẹ ṣé o. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi pín, ẹ bá mi like ẹ, torí fídíò tó ṣe àtúnṣe fún ọ̀rọ̀ bàjẹ́ tí àáfàá yẹn sọ ni. Ẹ bá mi pín sí gbòòrò ayé kí gbogbo ayé ẹ kan fi lẹ́kọ̀ọ́. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, báyìí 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 ní kẹ́ ẹ tẹ share, ẹ tẹ share button. Àfìrè pàdé o.